Adabiyatun abadiyatun li shaykhina Tajil Adab.
Ń fẹ́
Àwọn tí Ọlọ́run fẹ́
tí ó sì ń gba tiwọn, inú wọn ò dùn rárá
tó gba tiwọn, inú wọn ò dùn rárá
wípé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ ńlọrọrin.
Nítorí nǹkan báyìí wá ń ṣẹlẹ̀ ńlọrọrin.
Òǹkálukú sì ti tẹsẹ̀ bọ́.
Alùpùpù ti tẹsẹ̀ bọ́.
Wọ́n ti gbogbo ara bọ̀.
Wọ́n ti gbogbo ara bọ́.
Wọ́n ń ṣe bí gbogbo rí ó ti ṣe lọọlẹ̀.
Wọ́n ṣe bí gbogbo rẹ̀ ó ti ṣe lọlẹ̀.
Yìí tí ṣe wá ṣe pé gbogbo inú àwẹ̀ báyìí ni wàhálà báyìí máa ṣẹlẹ̀.
Ó ti wá ṣe gbogbo náà.
Lè pa Bóyá nǹkan míì ni ò bá ṣẹlẹ̀.
Bàbá rẹ̀ bẹ́ẹ̀. Ọ̀yà kan ló ní ọ̀rẹ́.
Nítorí eléyìí, a dúpẹ́ fún Ọlọ́run.
Torí eléyìí, A dúpẹ́ fún Ọlọ́run.
A lè mú Ọlọ́run wípé ó ti ṣe rọ̀jò.
A lè sọ ìtọ́jú Ọlọ́run ló ta lójú ẹ̀dùn.
Sáwa nìkan ló dá ni?
Àwọn nìkan tó dà.
Gbogbo ohun tó dá, àwọn míì nídìí rẹ̀ jù wá lọ.
Nǹkan ńlá náà lọ́lọ́run tó ní ìdòdó yìí wá lọ.
A dúpẹ́.
Àdúgbò rẹ̀.
A ní lè máa bá tàfsírì lọ as usual. Ẹ wí.
Wọ́n ní àní lè máa bá tẹ̀síìrì lọ báyìí lọ.
Gẹ́gẹ́ bá ń ti ń ṣe.
Gẹ́gẹ́ bá ti ṣe.
Ìdí ni wípé àyá òní
Àyájọ́ ọjọ́ òní
ó yàtọ̀ nínú gbogbo ọjọ́.
Ó yàtọ̀ ní gbogbo ọjọ́.
Ọlọ́run ọba gan-an ó sọ̀rọ̀ nípa àyájọ́ tòní.
Ọlọ́run ọba gan ó sọ̀rọ̀ nípa àyájọ́ ọjọ́ òní.
Gbogbo ibikíbi sì láti máa celebrate, láti máa ṣe
ayẹyẹ.
Ayẹyẹ ọjọ́ náà.
Ọgbogbo bí láti máa ṣayẹyẹ ọjọ́ òní.
Nítorí Alukur'ani tá ń lò yìí,
Gbogbo Kùránì tá ń lò yìí.
tírà tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún ànábì wa
Yóò àti Ọlọ́run sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammad.
Àyájọ́ Laylatul Qadri ló sọ̀kalẹ̀.
Àyájọ́ Laylatul Qadri náà lọ́lọ́run sọ̀kalẹ̀.
Tí wọ́n bá béèrè pé kí ni ń jẹ́ Laylatul Qadri,
Wọ́n bá wá fi ọ́ lé ìwọ mùsùlùmí tó kí ní jẹ́ Laylatul Qadri.
Báwo ló sì ti ṣe important sí?
Ó lọ sí ṣe tó pàtàkì sí lórí pọ́tàlì.
Ó yẹ ká tún ránra wa létí.
Ó yẹ ká ránra wa létí.
Ọlọ́run, a bẹ̀ ọ́, ìwọ lọba ọ̀gá ògo,
Olúwa. Ìwọ ni ọba ọ̀gá ògo.
Ọba tó mọ gbogbo nǹkan,
Ọba ọlọ́mọ gbogbo nǹkan.
Lámọ̀yípo.
Alámọ̀yípo, alámọ̀kárí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tírà ló ti sọ̀kalẹ̀
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tírà ló ti sọ̀kalẹ̀ báwọn ànábì Ọlọ́run
fún àwọn ànábì tí wọ́n fi ń ṣe dáa jù nínú ẹ̀dá tó dá.
Ọlọ́run láwa dáa jù ní ẹ̀dá
Èyí ò gan ó tó lọ́gbọ́n.
Èmi náà tó lọ́gbẹ̀ẹ́.
Ní tó wá jẹ́ tó jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ó fi ṣiṣẹ́ lára wa,
Lọ́wọ́ tó kọ́kọ́ ọ̀rọ̀ náà ò ṣiṣẹ́ lára wa.
Àyà òru yìí ni.
Àyájọ́ òru yìí.
Òní
Èmi
ó jẹ́ kan nínú àwọn ọjọ́ tá à ń tùhúmọ̀ wípé bóyá òní ni àbí bóyá lọ́la ni àbí lọ́túnla ni. Àwọn àáfàá
Àwọn àfáà
wọ́n péjọ, Wọ́n sì mọ̀ wípé dájúdájú òru Laylatul Qadri, alẹ́ Laylatul Qadri tí ó máa jẹ́ òru.
wọ́n péjọ. Wọ́n mọ̀ sí alẹ́ lè lọ́dọ̀ káyé ìjọba tí òru.
Bóṣù bá dogún,
Tó sì bá dogun,
ilẹ̀ tí ó ṣú tí ó fi dàárọ̀, Wọ́n ní àwọn àáfàá kan fura wípé ìgbà náà ni Laylatul Qadri wà.
ilẹ̀ tí ó sùn tó fi dàárọ̀. Àwọn àfáà kan sọ pé òru ìfẹ́ta kọ́kọ́ mi láti kájú.
Àwọn kan ní
Àwọn kan ní ọ̀hún.
Bí ààwẹ̀ bá di 22,
Àwọn kan ní báwo bá ti 22,
òru rẹ̀ tí ó fi di 23,
òru rẹ̀ tí ó di 23, òun ni láti kájú sọ́dọ̀ fún ọba.
òun náà ni Laylatul Àwọn kan tún ní bẹ́ẹ̀ kọ́.
Àwọn kan tó ní bẹ́ẹ̀ kọ́ láwà yìí.
Àwọn kan ní báwẹ̀ bá di 25,
Àwọn kan ní báwo bá ti bẹ́ẹ̀ lọ́dọ̀ yìí.
ní òru Laylatul Qadr.
Náà lòru rẹ̀ láti kájú.
Àwọn kan ní àà, báwẹ̀ bá di 17,
Àwọn kan ní à 27.
27, o ṣeun, n ò mọ̀ sí o yóò bá mọ́ mi. Bẹ́ẹ̀ báwẹ̀ bá di 27,
Bí àwọn bá ti 27,
òun ní Laylatul Qadr.
Òun ní òru rẹ̀ láti kájú.
Àwọn kan tó ní
Àwọn kan tó ní kúkú.
Wọ́n ní tó bá di 29 ni.
Àwọn kan tó bá ti 29 ni.
Ń túmọ̀ sí wípé tó bá táwẹ̀ bá di 28,
Táwọn bá ti 28,
Laylatul Qadri èrò tí wọn yóò bọ́ sí 29. Àmọ́ èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà
Ìdí ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà wọ́n bá wọn fi wọ́n tó fi ní lélẹ̀.
tí wọ́n fara mọ́ jù òun ni pé bí ààwẹ̀ bá di 27,
Láwọn bá ti 27.
òun ni òru Laylatul Qadri.
Wọ́n lọ́dọ̀ ní ìlẹ́kẹ̀kárí.
Kí wá ní jẹ́ Laylatul Qadri?
Wọ́n ní kí ní jẹ́ ní láti ìdájú bó ti jẹ́.
Àfáà wa Ajíkòbí, a súra nì, súra àpọ́nlé nì, òru agbára nì, òru abiyì nì, òru túríu rẹ̀ ò pé méjì.
Òun tí mo rò pé méjì wá yìí.
Òru abiyì yìí.
إنا أنزلناه في ليلة القدر. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Ní òru ní báwẹ̀ bá di 36,
Bí ààrẹ bá di 36 mẹ́rin dín ní 30.
Gẹ́gẹ́ bí èyí tí àwa faramọ́,
Gẹ́gẹ́ bí èyí tí àwa fara mọ́.
A máa ń ṣèjókòó rẹ̀,
A máa ń ṣèjókòó rẹ̀.
tá a tún máa fi ránra wa létí.
Táwọn ìgbéra àlejò àti ìdìbò.
Kódà a sì máa ṣayẹyẹ.
Àwọn ìṣàyẹyẹ.
A ní àwọn èèyàn tá a pè,
A ní àwọn èèyàn káàkiri.
àwọn pàtàkì èèyàn,
Àwọn pàtàkì èèyàn.
àwọn tá a fọkàn sí
Àwọn tá a fọkàn sí.
wípé àwọn ni wọ́n bá wa kó oṣù náà jáde.
Wípé wọ́n bá wa kó oṣù náà jáde.
Èmi mo wá sọ fún àwọn èèyàn mi.
Bàbá ní àwọn làwọn wá sọ fún àwa èèyàn àwọn pé
Ẹ má pe ará àta kankan.
Ẹ má fi ará àta kankan.
Àwa là ń sọdún.
Àwa là ń sọdún.
A nídìí ará àta.
Àníbi ará àta.
Káwa náà ká fi hàn wípé mùsùlùmí òdodo ni wá, a sì mọyì ẹ̀.
Àwa náà fi hàn pé mùsùlùmí òdodo ni wá àjọ yìí.
A ti ń rí oríṣiríṣi message.
Bàbá ní àwọn tí ń rí oríṣiríṣi lọ́sọ̀.
Ó bá wa lógìgì.
Lọ́dọ̀ bá a lójijì.
Bí Nàìjíríà sì ti rí
Ní Nàìjíríà ṣe rí
náà ló bí.
lókè.
Àmọ́ àwọn tí wọ́n bá wá, gbogbo bí wọ́n bá jókòó sí, Ọlọ́run mọ́sà ṣebẹ̀ náà ní àyè oríire fún wọn.
Àmọ́ àwọn tó bá wá, gbogbo tó bá ṣòkó sí. Ọlọ́run kó ṣe bẹ̀ ní àyè oríire fún wọn.
Gbogbo àwa tí a sì wá,
Gbogbo àwọn tá a ti wá,
tá a wá síbi tàfsírì lónìí, Ọlọ́run dákun mọ́sà ṣàlékún gbígbàdúrà wa.
táwọn ti tẹ̀sí ìlú.
Oore tí ń bẹ nínú òru Lailatul Qadri, Ọlọ́run má jẹ́ ó fò wá ru.
Àmín.
Mọ́sà kà wá kúnnú àwọn tí ó gba àpọ́nlé ń bẹ àti adúpẹ́. Inna anzalnahu fi Lailatul Qadr.
إنا أنزلناه في ليلة القدر. إنا أنزلناه في ليلة القدر.
Ẹ wo àpọ́nlé tí Ọlọ́run tún ṣe fún Alukur'an. Kò lámọ́lẹ̀ kó sọ pé Alukur'an lòun ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ ro làákàyè yín.
Òun làákàyè yín.
Ẹ bá ọpọlọ yín sọ̀rọ̀.
Ẹ̀kọ́ ọpọlọ yín sọ̀rọ̀.
Iná àwa Ọlọ́run.
Àwa Ọlọ́run.
Anzalnahu, aṣọ ọ́ kalẹ̀.
Aṣọ ọ́ kalẹ̀.
Tẹ́rí hù tí ń bẹ́ẹ̀ yìí.
Bàbá ní hù lọ́wọ́ bẹ́ẹ̀.
Tó dámúrè o.
Tó dámúrè o.
Kùránì ní rìfà sí.
Kùránì ní rìfà sí.
Ń tún rìfà sànẹ́bí Muhammad.
Ó lè tó rìfà sànẹ́bí nínú tútù kéwú.
Nínú tútù kéwú.
Àwa Ọlọ́run Anzalnahu, a sọ Àlùkùránì kalẹ̀
Àwa Ọlọ́run. Kalẹ̀.
fún Annabi Muhammad Fi Laylatul Qadri, ní òru abiyì.
Muhammad. Yóò rà bí.
Òru alágbára, òru Èyí tí ò sírú ẹ̀.
Òru alágbára. Tí ò sílẹ̀.
Gbogbo ọjọ́ tí ń bẹ láàrin ọdún kan
Gbogbo ọjọ́ tí ń bẹ láàrin ọdún kan.
tó jẹ́ 365 days.
Tó jẹ́ 365 days.
Àbí 366 days.
Àbí tó jẹ́ 366 days.
Tó bá jẹ́ 365,
Wọ́n ní tó bá jẹ́ 365.
Oṣù kan ń bẹ nínú ẹ̀
Oṣù kan bẹ nínú ẹ̀.
tó ṣe pé kò ní pé 30.
Òun ẹ̀kọ́ gbọ̀n ẹ̀kọ́ gbọ̀n.
Yóò di ìjọ kan.
Yóò di jọ̀gbọ̀n.
Gbogbo oṣù yòókù,
Gbogbo oṣù yòókù.
Mú wọn àbájọ́gbọ̀n,
Wọn àbá jẹ́kọ̀ọ́ wọ́n yà lójú
wọ́n sì tún lè kàn ní.
Ẹ̀sùn lè kàn.
Àmọ́ oṣù kan ṣoṣo níbẹ̀ nínú ọdún.
Oṣù kan ṣoṣo Nínú ọdún.
Oṣù yìí ti wá rí,
Ó sì lè wá rí.
Kò sígbà tí Lailatul Qadri fall sí.
Kò sí ìgbà tí ìyá lè kájú ní tí èkó àmì sí.
Tọdún yìí, ó lọ fall sí oṣù wo la wà yìí?
Ọdún yìí.
Oṣù kẹta. March, oṣù kẹta ọdún.
Oṣù kẹta ọdún ní.
Oṣù kẹta ọdún tó lọ fall sí yìí, ọdún yìí 25.
25.
Ó ń túmọ̀ sí wípé 29 days ló wà nínú February. Wà má àdìrákà má Laylatul Qadri.
وما أدراك ما ليلة القدر. وما أدراك ما ليلة القدر.
Òru abiyì yìí, Ó pamọ́ púpọ̀.
Òru abiyì yìí. Ọkà mọ́.
Ànábì lọ́lọ́run bá sọ̀rọ̀ ń bá.
Ànábì lọ́lọ́run bá sọ̀rọ̀ báyìí o.
Ó ní wà má àdìrákà, ta ló fi mọ̀ ọ́?
Ẹlẹ́dùn mọ́.
Báwo ló ṣe mọ̀?
Gbogbo ọ̀rọ̀ ṣe mọ̀ bí èdè yìí ọ̀.
Ní tí wọ́n ń pè ní Laylatul Qadri.
Tó ń pè ní ẹ̀yà
Òru abiyì, Òru alápọ̀nlé.
Òru abiyì. Òru àpẹẹrẹ.
Báwo ló ti ṣe mọ̀?
Olùdó.
Ó ṣe pé kí ó tó di pé Al-Qur'ani sọ̀kalẹ̀,
Ó tó di pé Kùránì sọ̀kalẹ̀.
Laylatul Qadri kò sẹ́ni tó mọ̀.
Lailatul Qadri. Ọjọ́ ni ọmọ.
Kùránì tí ń bẹ tipẹ́.
Kùránì ti ń bẹ ti pẹ́.
Kódà ká Nábì ò tó wáyé.
Kọ́dà ká ní òkú wa àpẹẹrẹ Ọlọ́run.
Ọlọ́run ń sọ ọ́ kalẹ̀ fáànẹ́bì bit by bit, kò sọ ọ́ kalẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run sọ kalẹ̀ fún díẹ̀ díẹ̀ ní kò sọ kalẹ̀ kù lẹ́ẹ̀kan náà.
Àmọ́ gbogbo tírà yòókù,
Àwọn gbogbo tíra yòókù.
ó gbélé wọn lọ́wọ́ ni.
Gbogbo ilé Ọlọ́run ilé Ọlọ́run.
Nítorí pé Al-Qur'ani ó wúwo,
Nítorí pé Kùránì wúwo sáńbá.
ó sì ní ìtumọ̀ tó gbọ̀ngbọ́n.
Ó sì ní ìtumọ̀ tó fi lọ́gbọ̀ngbọ́n.
Kó má bàa wá di tí a máa wá ṣera wa.
Tó máa ti sáàmù síra wa.
Tẹ́kọ̀ọ́ ò fi wọnú làákàyè. Ọlọ́run ní ká máa sọ̀kalẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ ló lè lọ yé.
Bí bá ń tí ń dé, ká máa assimilate ẹ̀, ká máa fi sórí ntọ́lọ́run fẹ́ gbé jáde tó fi ṣe eléyìí.
Àwọn àṣẹ lọ́nà fẹ́ tó kù ní. Tó fi ṣèyí.
Àwọn òfin rẹ̀.
Àwọn òfin rẹ̀.
Má ṣe yìí, èyí ni ẹ ṣe.
Tó sì Èyí ni ẹ ṣe.
Má jẹ yìí, èyí ni ẹ jẹ.
Mẹ́jẹ̀ yìí. Èyí ẹ jẹ.
Bá àti báyìí là àti ṣe ṣe yìí.
حلال حرام محكم متشابه بشير نذير عبرة قصة مثل.
Ọlọ́run tóbi lọ́lá púpọ̀.
Ọlọ́run tó bí ìbò tí Kùránì kó jọ sínú lọ́gọ́rùn.
Nígbà tọ́lọ́run ní inna anzalnahu fi lailatul qadr, ànábì náà ń ṣe mọ̀.
Àlejò náà ń tẹ́ mọ̀ ń gbà lọ́lọ́run sọ̀rọ̀ ìyá rẹ̀ kájí fún un.
Òru abiyì.
Òru àbí.
Lóru kan bẹ tí ń jòrò abiyì.
Lóòrùn kan ní òru àbí.
Ó wá aṣọ kalẹ̀ lóru abiyì.
Òru àbí.
Kí lẹ sọ kalẹ̀ lóru
Kí lẹ̀ sọ̀kalẹ̀?
Lailatul Qadri, Ọlọ́run wá ń ròyìn pé òru abiyì sẹ́hun tó ń wí yìí.
ليلة القدر خير من ألف شهر.
Òru abiyì tá à ń wí yìí,
Ọlọ́run ló wà bí ìdáhùn yìí.
Òru tó ní ọlá jù nínú gbogbo oṣù.
Òru tó ní ọlá jù ní gbogbo oṣù.
Tá à ń bá yín sọ̀rọ̀ rẹ̀ yìí.
Táǹbà ń sọ̀rọ̀ yìí.
Oore tí ń bẹ ń bẹ.
Oore tí ń bẹ ní òru táyì.
Ó ju o ló sì fọkàn sí i wípé èyí tóun ṣe yìí.
Ó sì fọkàn sí pé tóun ṣe yìí.
Kò tún sẹ́ni tó lè nírú kan ṣoṣo.
Òru kan ṣoṣo.
ليلة القدر خير من ألف شهر. ليلة القدر خير من ألف شهر.
Òru yìí.
Òru yìí.
Àpọ́nlé tí ń bẹ́nu oṣù yìí.
Àpọ́nlé tí ń bẹ́nu oṣù yìí.
Ó ju kéèyàn olóhùn wá òun kírun, òun ṣe gbogbo nǹkan.
Òun kírun, òun dé.
Gbogbo nǹkan tọ́lọ́hun fẹ́ pé òun ń ṣe, ó wá fi gba 83 years 4 months.
Òun ṣe lọ. Ọmọ yìí.
Òru ọjọ́ kan ṣoṣo.
Òru ọjọ́ Ọlọ́run fẹ́ràn wa púpọ̀ lọ́la mi.
Ìfẹ́ ńláńlá leléyìí.
Òru kan.
Ẹ wo àwọn tí wọ́n ṣáájú rẹ̀ wáyé.
Wọ́n ní ọwọ́ àwọn ànábì Ọlọ́run tó ṣáájú ànábì wáyé.
Èwo ló nírú advantage eléyìí?
Òru ló nílò àǹfààní orí ìlú báyìí.
Kò sí.
Kò sí.
Ìtọ́lọ́run fi ṣàwálẹ́sà.
Lọ́lọ́ fi sa àwọn ẹlẹ́sà yìí.
Ó pọ̀.
Ọ̀pọ̀ bá.
Ọlọ́run mú wa kúrò níbi àìmọ̀kan.
Ọlọ́run mú wa kúrò níbi àìmọ̀kan.
Ó sọ wá dẹni tó mọ̀.
Ó sọ wá dẹni tó mọ̀.
Ọlọ́run tún sí làákàyè wa pé káwa náà ká máa kíríètì nǹkan kan.
Ọlọ́run ọba ó tún sí làákàyè wa pé káwa náà máa kírètì nǹkan.
Lẹ́yìn ayé àndá Muhammad
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam. Ọlọ́run fi ògo rẹ̀ hàn.
Ọlọ́run fi ògo rẹ̀ hàn.
Èyí tẹ́ fi mọ̀ wípé Ọlọ́run fẹ́ràn wa.
Èyí tẹ́ fi mọ̀ Wípé Ọlọ́run fẹ́ràn wa.
Alhamdulillahi Rabbil alamin. Oore tó pọ̀ lọ́lọ́run ṣe.
Àwọn ọmọ kára di ọmọ rẹ̀. Àwọn ìyá òkú jẹ́ ní ìlẹ̀kẹ́ ọmọ ọmọ ní.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر.
Sífà Ọlọ́run tún wá fún òru òun ní àwọn ìròyìn tó lágbára.
Ọlọ́run tó wá fún àwọn òru yìí, òru yìí òròyìn tó lágbára yìí.
Òru kan ṣoṣo ni o.
Òru kan wóró kan.
22, 21, 23, 25, 27, 29.
21, 23, 25,
Ó jẹ́ láàárín àárín ọjọ́ márààrún
Ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ ọ̀tá.
ló wà.
Ẹni náà ló wà.
Ọlọ́run ò sì fi hàn nìkan. Ẹni Ọlọ́run bá fẹ́ fi hàn, ọ̀nà àrà ni ó gbà tí ó fi
Ẹni Ọlọ́run bá fẹ́ fò òru yìí hàn, ọ̀nà àrà náà gbà yìí.
Ni ó gbà rí. Àmọ́ kì í ṣe ní tó ṣe pé àwa kúrúǹtù báyìí.
Wọ́n ní àwa kúrúǹtù yìí kọ̀.
Àwa láwa sọ pé òní ni òní ni. Kódà àwọn tí wọ́n bá rí lọ́dún yìí yóò lè dọdún tí ń bọ̀ kó ṣe pé oṣù míì wọ́n tún fi sí. Lọ́lọ́run tún gbé nǹkan sí. Kó ṣe pé àárín ẹjọ́ kan nínú àwọn ọjọ́ márààrún òun làwọn àáfàá fi ń sojú kòkòrò wípé ọ̀kan nínú àwọn ọjọ́ márààrún iná ló jẹ́.
Náà ló jẹ́.
Ọ̀kan nínú àwọn ọjọ́ márààrún yìí, èyí tí ó sì wá ṣàlàyé rẹ̀ fún wa yóò fi yé wa. Bóyá àwẹ̀ bá ń ti ń di even, táwẹ̀ bá ti mú even number bí irú 2, 4, 6, 8, 10, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìjọ náà lèyìn ó ti máa kà á.
8, 10, Ó ti máa kà á.
Àmọ́ òru odd day ló gbọ́dọ̀ jẹ́ láàrin oṣù.
Ọdún lọ́gbọ́dọ̀ jẹ́ 21, 23, 25, 27, 29.
Kò lé, kò ẹyọ kan náà ló lé.
Ẹyọ kan náà ló lé.
Iná lòru yìí gbọ́dọ̀ jẹ́.
Ó gbọ́dọ̀ jẹ́.
Mo sì ṣàlàyé fún wa wípé àwa faramọ́ wípé 27, 27.
Bàbá ní àwọn afárá mọ́ 27, 27.
Èyí tá à ń ṣe nísìnyí.
Èyí tá à ń ṣe nísìnyí.
À ń palẹ̀ mọ́ fún ni.
À ń palẹ̀ mọ́ fún ni.
Bí mọ́gárì bá ti dé,
Iná gáàrí bá ti dé.
àì sábà kí mọ́gárì bá aago 6 bá ti lù, A máa túká.
Mẹ́fà bá ti lù. Àwọn àtúntà.
Àmọ́ lónìí yóò pẹ́ díẹ̀.
Àmọ́ lónìí. Yóò sún síwájú díẹ̀.
Yóò sún síwájú díẹ̀ tí mọ́gárì ó fi wọlé. Nítorí náà ká múra, ká dẹ̀mùrè, kọ́lọ́hun ọba kó dákun kó kún wa.
Kámúra. Kájàmù. Ọlọ́run kún wa.
ليلة القدر خير
Gbogbo wa náà
من ألف شهر.
Wọ́n yọ ẹ̀
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Allahu Akbar.
Tanazzalu lil malaikatu. Àṣé táìmù tá a mú yìí, òru bẹ̀rẹ̀ láti ẹ̀yìn mọ́gárì.
Wọ́n ní òru bẹ̀rẹ̀ láti ẹ̀yìn mọ́gárì.
Ní táìmù tá a wà yìí,
Ní táìmù tá a wà yìí,
Lailatul Qadri ká máa retí ẹ̀ lẹ́yìn mọ́gárì.
Ká máa retí ẹ̀ lẹ́yìn mọ́gárì.
Àtìgbà náà ni ó ti bẹ̀rẹ̀.
Yóò ti bẹ̀rẹ̀ nígbà yẹn.
Wọ́n ní tanazzalu lil malaikati, òru ìjọ Lailatul Qadri, òru Òru ábí
Òru bẹ̀rẹ̀ láti kábí. Òru àbíyì náà.
Ọlọ́run ní àwọn màláíkà.
Àwọn màláíkà Ọlọ́run.
تنزل الملائكة والروح فيها.
Nínú ìṣẹ̀lẹ̀ ńbẹ̀.
تنزل الملائكة والروح فيها.
Tanazzalu lil malaikatu, àwọn màláíkà wọ́n ó máa sọ̀kalẹ̀ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́.
Àwọn màláíkà máa sọ̀kalẹ̀ lọ́wọ́ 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 lọ́wọ́.
Kí sífà ń
Bàbá ní kí ìsífà wọn.
kó fi lè wá kún,
Ó fi wá kú dáadáa.
Ká fi mọ iyì ẹ̀.
Láti mọ iyì ìròyìn làbáyì náà.
Ó ní wàrúhù fi hà.
تنزل الملائكة والروح فيها.
Màláíkà kan,
Màláíkà kan.
èyí tí Ọlọ́run ọba máa lò,
Èyí tí Ọlọ́run máa lò.
tí máa ránṣẹ́ sáwọn
Tí máa ń ṣẹ́ sí àwọn òjíṣẹ́ Níṣẹ́ yàtọ̀ yàtọ̀ yọ́yọ́yọ́yọ́.
àwọn òjíṣẹ́ rẹ̀. Kódà ní òru Lailatul Qadri, òun gan-an náà sọ̀kalẹ̀.
Ní òru láti káyì. Òun náà sọ̀kalẹ̀, kò ní sọ̀dá.
Bí izini rabbihim, bí izini rabbihim.
بإذن ربهم من كل أمر. بإذن ربهم من كل أمر.
Èyí tí làákàyè ó fi máa wá bá yín ṣe ìdìmú nírònú.
Èyí tí ó lágbàáyé mọ̀ wá bá yín ṣe kàńpà.
A rí màláìkà kankan.
Àrí màláíkà kan.
A sì rí jùbìrìlù.
Àrí jìbìrì.
Àmọ́ ó ní bí izini rabbihim, àwọn màláìkà yìí wọ́n ó máa sọ̀kalẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó dá.
Wọ́n máa sọ̀kalẹ̀ pẹ̀lú àṣẹ
بإذن ربهم من كل أمر.
Àṣẹ Ọlọ́run. Ẹ̀yà.
بإذن ربهم
Ọlọ́run àwọn káàbọ̀.
كل أمر.
Bí izini rabbihim min kulli amrin, àṣẹ kan ò sí lọ́dọ̀ ẹnìkan.
Àṣẹ kò sí lọ́dọ̀ ẹnìkan.
Àwa Ọlọ́run la pàṣẹ, ó yá, ẹ máa sọ̀kalẹ̀, ẹ máa káàkiri ayé.
Ẹ máa sọ̀kalẹ̀. Ìlú ìmọ̀ náà fún wọn mọ́sọ̀dá.
Ìwọ náà kún wọn mọ́ jókòó.
Mọ́sọ̀dá.
Kí ni tí Ọlọ́run ní wọ́n sọ̀kalẹ̀ sí? Ọlọ́run mọ́sà kàwá kúnnú àwọn tí ó ṣe oríire.
Ọlọ́run kàárẹ̀ tó náà ló ti kéré.
Gbogbo àwọn ẹ̀dá tèmi,
Gbogbo àwọn ẹ̀dá
àwọn tèmi
èmi
tí wọ́n ń sìn mí, tí wọ́n ń tọrọ nǹkan lọ́wọ́ èmi Ọlọ́run.
tí wọ́n ń sìn mí, tí wọ́n sọ̀rọ̀ ọlọ́dọ̀ mi Ọlọ́run.
Tí wọ́n ń tọrọ gbígbàdúrà lọ́dọ̀ èmi Ọlọ́run.
Tí wọ́n sọ̀rọ̀ nígbà tó Ọlọ́run dákun ṣàánú mi.
Ọlọ́run ọba dákun ṣàánú wọn.
Ṣàánú wọn.
Àwọn màláìkà yìí wọ́n máa tọrọ àdúrà fún wọn.
Wọ́n mọ̀ sọ́dọ̀ pẹ̀lú ṣàánú àwọn wí.
سلام هي حتى مطلع الفجر.
Àwọn ṣàánú náà nì.
سلام هي حتى مطلع الفجر.
Sàlámù nìyíyà hatta matla ìlfàjìrì. Wọ́n máa wá rọ kiri ká gbogbo ilé.
Wọ́n mọ̀ ọwọ́ gbogbo ilé.
Gbogbo ilé tí àwa mùsùlùmí wà.
Gbogbo ilé táwa mùsùlùmí wà.
Kí ni wọ́n ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run?
Kí ni wọ́n fẹ́ tí aláàgbà tí wọ́n wọ̀ yìí?
Tọrọ tó ń bá ń fẹ́. Kọ́lọ́run ó gbàdúrà rẹ̀.
Wọ́n wà fún ọkọ̀ ní gbogbo ilé
Wọ́n máa ṣàdúrà.
سلام هي حتى مطلع الفجر. سلام هي حتى مطلع الفجر.
Wọ́n dókè lélẹ̀ ní.
Wọ́n lè lábẹ́rẹ́ lọ́jọ́. Wọ́n kò lọ́dọ̀ ní wọ́n mọ̀ lọ́dọ̀ abẹ́rẹ́.
Ọlọ́run ó jẹ́ orí bẹ́ẹ̀.
سلام هي حتى مطلع الفجر.
Allahu Akbar.
سلام هي حتى مطلع الفجر.
Sàlámù ọlà, ìkẹ́, àánú, àlàáfíà, gbogbo dáadáa dáadáa ni wọ́n máa tọrọ ládùúgbà fún wọn.
Ọlá Ọlọ́run, ìkẹ́, àánú, àlàáfíà, gbogbo wọ́n mọ̀ sọ́rọ́ ní gbogbo ilé kọ̀ọ̀kan.
Wá ní dáwọ́ títọrọ yìí dúró
Wọ́n ní wọ́n mọ̀ wí, wọ́n mọ̀ wí, wọ́n mọ̀ tẹnu mọ́.
fún kálukú títí
Fúnlé kọ̀ọ̀kan.
حتى مطلع الفجر. سلام هي حتى مطلع الفجر.
Sàlámù nìhíyà àtàmátìlá ìlìfájìrì. Wọ́n máa tọrọ ìkẹ́, àánú, ìgẹ̀,
Àánú, oore tó pọ̀.
oore tó pọ̀ fún gbogbo mùsùlùmí.
Fún gbogbo Mùsùlùmí.
Wọn wá ní dáwọ́ títọrọ yìí dúró.
Onídáwọ́ wọ́n tẹnu mọ́ tẹnu mọ́.
Wọ́n máa sọ káàkiri gbogbo ilé títí àlùfájàrí ó fi.
Wọ́n mọ̀ wí káàkiri ní títí ní àìbádà.
حتى مطلع الفجر. سلام هي حتى مطلع الفجر.
Kí láǹfààní rẹ̀?
Ilé àǹfààní rẹ̀.
Ìwọ tó ṣe pé o nígbàgbọ́ sí Ọlọ́run,
Wọ́n tó nígbàgbọ́ sọ́lọ́run.
tọ́lọ́run sì tún ṣe oore tó tó báyìí fún ọ.
Tọ́lọ́run wá ṣe oore tó tó báyìí fún ọ.
Kó pé kí wọ́n wá káwọn màláìkà ó wáyé kí wọ́n máa wá ṣàdúrà. Kí ló ń fẹ́? Kí ni wọ́n ń fẹ́? Kí ni wọ́n ń fẹ́? Kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe? Ah,
سلام هي حتى مطلع الفجر.
Ọmọ àánú.
Ó wá
سلام هي حتى مطلع الفجر.
Ó wá mú òru ó sọ di nǹkan míì.
Ọwọ́ àwọn òrùn ní ọjọ́ ní nǹkan míì.
Àwọn tọ̀sàmánì tá a wà yìí,
Àwọn sàmánì ta wà yìí.
oríṣiríṣi oríṣiríṣi nǹkan là á rí.
Oríṣiríṣi nǹkan là ń rí bàbá.
Ọlọ́run ò ní jẹ́ kí ṣẹ̀tánì ó jẹ wá lérè.
Ọlọ́run ní kẹ́lẹ̀ bá ní láyé. Tó bọ́ọ̀lù.
Àwọn nǹkan ń bẹ tó ṣe pé nírú òru ọjọ́ òní, wọn ó pàtẹ ọtí ni.
Àjọ sí bọ́ọ̀lù bàbá.
Wọ́n máa lọ wo bọ́ọ̀lù.
Àní wọ́n gbà ká wọ́n ti káwà bá ní wọ́n ti wá àti ká lọ àti bá wọn gbá bọ́ọ̀lù káàkiri.
Allahu Akbar. Bẹ́ẹ̀ náà lọ bọ́lọ́run ti tó nù. Ṣé ẹni tí ó bá wọná yóò ṣe wàhálà?
Ẹjọ́ bá wọ náà ó ṣe wàhálà.
Ẹni tí ó sì wà lìjánà náà yóò ṣe.
Ẹjọ́ wà jẹ́ náà yóò ṣe.
Èyí tá a fi wà lìjánà ní ẹja ṣe.
Ìta àgbà jẹ́ náà ní jáde Ọlọ́run o.
Tó bá di ní ọ̀la,
Àbájọ́ bá ti lọ́la.
ibi tá a bá tàfsírì dé,
Ìta bá tẹ̀ sí ìdè.
á padà síbẹ̀.
Á padà síbẹ̀.
Òní yàtọ̀ ló fà á
Oníyàtọ̀ lọ́fà òní láti kó yìí.
tá a fi dákẹ́, tá a fi sọ̀rọ̀ sí. Bóni ti ṣe ṣe pàtàkì sí náà ló fa.
Lónìí ló ṣe pàtàkì. Ilé tó àkọsí ẹ̀nà náà ní ṣàlàyé rẹ̀ fún wa.
Nítorí náà,
Insha Allah.
a ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe.
Bàbá náà ṣe gbogbo gbogbo tó yẹ ká ṣe.
Àwọn tí a sì pè,
Àwọn tá a pè.
a dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́.
Gbogbo jàmá tọ́lọ́run sì tún ní ká pé.
Gbogbo jàmá.
Sọ́nà ní a pé
Tá a tún wá lónìí. Bí wọ́n bá tiẹ̀ bí mí, ọkàn mi ò ronú wípé bóyá a pọ̀ tó bá ti ṣe pọ̀. Àmọ́ èmi dúpẹ́ fọ́lọ́run.
Bàbá ní àwọn dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run tó dáa.
Ọlọ́run tó dáa.
Alhamdulillah.
Tó bá ṣe pé kàntàkàntàn,
Lọ́la ìjọ kàtàkàtà.
rédèrèdè là ń gbọ́ náà là ń gbọ́ ń bí yìí.
Lédèrèdè. Là ń gbọ́ bí ni.
Àmì pọ̀ tó báyìí.
Ànípọ̀ onímọ̀ kún ojú bàbá.
Ń kún sí ni.
Ọlọ́run jẹ́ máa ń sọ dáadáa.
A dúpẹ́ fọ́lọ́run. A bẹ̀ ọ́ Ọlọ́run, má jà sí ọ̀rọ̀ sọ.
Olúwa. Ìjà sọ̀rọ̀ sọ o.
Àmín.
Dákun Ọlọ́run,
Ọlọ́run dákun sí lọ sọ o.
ìtọ́sọ́nà rẹ tó ń fi ń bá wa lò náà ni kó máa fi bá wa lò.
Tọ́sọ́nà rẹ tó fi bá wa lò. Àtúndì ọmọ mú kó lára wa o.
Mú kó lára wa.
Dákun nílẹ̀ tó kẹ́ kí kẹ́kẹ́ mú kó.
Àmín.
Àpẹẹrẹ wípé ọkàn wa, ìgbàgbọ́ wa ń jinlẹ̀ sí.
Bàbá ní àpẹẹrẹ pé ìgbàgbọ́ wọn kan máa ń tilẹ̀ sí lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Òun ni pípé tá a pé bá a ti ṣe pọ̀ yìí.
Ọlọ́run ní pípẹ́ tá a pè yìí.
Bá a ti ṣe pọ̀ yìí,
Bá a ṣe pọ̀ yìí.
a dúpẹ́ fún yín.
Àdúpẹ́ bàbá làwọn lórí.
Ọlọ́run ó san yín lẹ́san olóore.
Ọlọ́run sọ ilé ẹ̀rọ.
Àmín.
Kò sẹ́ni tí ò ní kùdìẹ̀kudiẹ tiẹ̀.
Ọ̀sẹ̀ tí òun kù díẹ̀ kù díẹ̀ sí ẹ̀.
Àmásìkò ọ̀rọ̀ ń bọ̀.
Bàbá ní àsìkò ọ̀rọ̀ ń bọ̀.
Àáfàá wa Pòfẹ́sọ̀ Ayára Ayára wọ́n wà nítòsí.
Bàbá pòfẹ́sọ̀ Ayára. Ọwọ́ àṣẹ.
Wọ́n ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ tó pọ̀ fún wa.
Wọ́n sọ àwọn àlàyé ọ̀rọ̀ tó pọ̀.
Ọlọ́run mọ́ ṣàfiwá ṣe kòńgẹ́ ìyọnu.
Àmín.
Lógo Ọlọ́run, gbogbo ètò tó kù a fi lé wọn lọ́wọ́.
Gbogbo ètò tó kù. Wọ́n mọ̀ ní ẹ̀rọ Ọlọ́run ti rọ̀ wọ́n lọ́rùn náà. Ó sì máa rọrùn sí i. Lórúkọ lára kí lọ́rùn.